Òbí ń pè ní sọ́ọ̀dún o. Àyàdẹ́dì méjì ọmọye bá dé. Ìgbádùn ọdún kan mà ní owó ọdún o. Mo bí ń pé okú ọdún o. Mo bí ń pé okú ọdún o. Àyàdẹ́dì méjì òkú ìyèdúró o. Mo bí ń pé o mà kú ọdún o. Mo bí ń pé o mà kú ọdún o. Àyàdẹ́dì méjì, àyàdẹ́dì méjì, adé àyàdé. Àtọ́tọ́ mo dé nítorí adé bí ń pé. Mo bí ń pé ní sọjọ́ bí lónìí o. Ìràwọ̀ àgbáyé ní sọdún, ògo àgbáyé náà ló ń sọjọ́ bí lónìí ẹ̀ wá gbọ́ná. Mo bí ń pé o. N ó kì í kórì rẹ̀ owó o. N ó kì bí ológun ẹrú. N ó kì bí ọlọ́gbọ̀n ìwọ̀fà ìwọ̀fà ìwọ̀fà. Adébímpé oyè bàdé aya Adédìméjì Látìfù náà ni èmi kò bẹ̀rẹ̀ fún. Ẹ má bínú pé mo bá yín láyé, mo pè yín lórúkọ. Ọdọọdún làárẹ̀ orógbó. Ọdọọdún làárẹ̀ àtàrí, ọdún kò níre kọjá ká mọ́ ṣe rọ́mọ òbí lórí àtẹ. Mo bí ń pé ó. Èmi pé ọdọọdún ló ó mọ̀ bẹ́ẹ̀ nílẹ̀ ayé. Ó mọ̀ bẹ́ẹ̀ ìrọ̀ bẹ́ẹ̀ níbẹ̀ sú. Àtẹ́lẹsẹ̀ wọn á sì má tẹ̀nà. Kí ó gbó bí olúgbógbó tí í gbó o. Kí ó gbó bí olúgbògbò tí gbò. Kó dàgbà kó dògbò. Bí àwọn àgbà kan àgbà kan tó fọmọ owó sóde ọ̀run lọ́jọ́ sí. Òwú yọ títí, òwú dòkìní. Mo bí ń pé ó. Kò sí bó tilẹ̀ pẹ́lẹ́ ayé tó. Mo kò nírẹ̀lẹ̀ ó mọ̀ gani lágbára Elédùmarè ọba rẹ̀. Adé àyàdé. Mo bí ń pé àyàdé di méjì. Olóríire ìfẹ́ ló dùn jò, ìfẹ́ ló dùn jò, ẹ bára yín kalẹ̀. Àyàdé di méjì Látìfù wa máa gbọ́ dídùn ẹnu mi. Ẹ bára yín pé o. Èṣù oníyà yín lágbára Elédùmarè ọba. Love is beautiful, love is sweet. Ilé yín ó mọ̀dún nígbà gbogbo ní ẹ nírí koro nílé ayé tẹ́ wá. Mo bí ń pé o. N ò pè ọ́ nítorí ikú, bẹ́ẹ̀ ni n ò pè ọ́ nítorí àrùn, mo pè ọ́ nítorí ọjọ́ bí rẹ ni. Mo bí ń pé o, ìràwọ̀ àgbáyé nìyẹn o. Ògo rẹ̀ wá níwọ̀ mi lágbára Elédùmarè ọba. Eléré orí ìtàgé nìyẹn, òṣèré nìyẹn o. Òṣèré tí gbogbo àgbálá yé ń fẹ́ wò. Ó wá ní dèrò ẹ̀yìn lágbára Elédùmarè ọba. Ògo rẹ̀ wá níwọ̀ mi kò níwọ̀ mi kò níwọ̀ mi. Iwájú lọ́pẹ́ bí tirẹ̀ tiẹ̀ sí o. Tó tó ṣe bí òwe ẹ̀yìn àgbà. Èmi mọ̀mọ́, èmi mọ̀mọ́ pé iwájú ńlẹ̀ ó mọ̀ lọ. Mo bí ń pé ó. Aládìí ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìjẹ̀rò Èkìtì níṣẹ́ ilé àwọn bàbá rẹ̀. Ọmọ Ìjẹ̀rò ilẹ̀ òwúrọ̀ o. Ọmọ wájẹ̀rò aṣọ tẹ̀mọ́rù náà porí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó làjẹrò sí méjì o. Apá kan rẹ̀ ní Jẹ́ríkò. Èmi pé apá kan rẹ̀, apá kan rẹ̀ ní Járàlú nílé yìí. Ìjẹ̀rò o. Ọmọ wa mẹ́kùn ọmọ agbélẹ́sẹ̀ bí èkó náà porí àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo bí ń pé ó. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ ẹkùn tí fi torí torí o. Ọmọ ẹkùn tí fi tìrùtìrù mọ́ gbóhùn ẹnu mi.
Ọmọ aṣẹ́wúrí, ọmọ aṣẹ́wúrí lẹ́mẹ̀ẹ́ta nílé yín. Ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà náà porí bàbá yín. Mo bí ń pé wá mọ́ ń gbọ́ mi o. Òjòjò ní sowó kó má lè nájà kókókó lára tá lé. Ìmísí eléwì lè mí jẹ́ o. Èmi bọ́ lọ́dún sọdún èyí. Mo bá mo bí ń pé àyàdé di méjìlá tí fún sọdún èyí o. Ìgbà ọdún ọdún kan máa ní ládọ́rọ̀ Ọlọ́run ọba rèé. Mo bá lọ́dún sọdún òye. Mo bá lọ́dún sọdún òwà. Kíre tèmi náà ó lè dé, mo bá lọ́dún sọdún. Mo bá lọ́dún sọdún òye. Mo bá lọ́dún sọdún òwà. Kíre tèmi náà ó lè dé, mo bá lọ́dún sọdún. Ìbéèrè lè wáyé o. Wípé ta lè èèyàn tó ń pèdè sétí rẹ̀? Ìmísí eléwì lèmi jẹ́. Èmi ni the one and only unique chanter tí wọ́n wí, extraordinary chanter tí wọ́n sọ péré mọ́ pé dáná máa lójó lóye.